Wá, ọ̀gbẹ́ni, sóòrì mi ni.
Mo rí yín ìgbà tẹ́ pè mí, lèmi náà ṣe pè yín, mo dẹ̀ gbẹ́ busy and browse lọ́wọ́.
Ẹ kí wàá ní tiẹ̀ pẹ̀lú yẹn? Wá rí mi ò ní mi ò lè kọjá.
Sábẹ́ gbòyìn ni àwẹ̀ ń gbè mí ni ò ṣe kí yín.
Àwọn ẹ̀ ń gbó ẹ̀. Ọmọ ọdún mélòó ni ẹ táwọn ẹ̀ ń gbó ẹ̀?
Ẹ wo wọ́n náà tẹnu ẹ fìyẹn lẹ̀, kí ló ṣẹlẹ̀, kí láwọn.
Ọ̀gá wa lọ bá mi à, ó ti mọ nǹkan tẹ́lẹ̀ tó wá lọ bá mi gbóúnjẹ wá lóńdó jàre, kó bá mi lọ sóńdó.
Oúnjẹ ọ̀sán àbò oúnjẹ ìṣínú?
Ìyẹn ò kàn wọ́n, gbogbo oúnjẹ tó bá wù kó jẹ.
Ẹ gbà wẹ ni.
Ìwọ fèmí àtọlọ́run lẹ, Ọlọ́run ló máa ṣèdájọ́ tèmi. Ṣé wọ́n ló fẹ́ ṣèdájọ́?
Kò sí problem, ibo la ti fẹ́ lọ gbóúnjẹ?
Wá lọ bá mi gba iyán àti ilá alásèpọ̀ wá jàre.
Ah, ayé mi o.
Yes.
Ayé mi, my life. Wọ́n padà gẹ́tì bọ̀dá àtẹnu.
Kí ló ṣẹlẹ̀ ṣáyé ẹ̀? Dá mi lóhùn bàbá yìí.
Ilá alásèpọ̀ àti iyán.
Àti iyán.
Níbo la ti ń jẹ owó yẹn?
Ah, ìwọ ọmọ ẹni tó introduce ẹ̀ sí mi ni. Kí ni date òní? Ìwọ ọmọ pọ́nì ní 4 of May.
Ó dà, ọ̀dọ́ ta la ti fẹ́ lọ gbóúnjẹ?
Ah.
Mò ń gbọ́.
Olúwafúnmiláyọ̀ Àríkẹ́ Adé ló ń ṣọjọ́ ìbí lónìí, Queen of Exit Surprise. Àwọn náà ń ṣọjọ́ ìbí lónìí. Àwọn náà ní pé kí n máa bọ̀, pé kí n wá gba ilá alásèpọ̀ àti iyán. Ṣó ti yẹ ẹ́ sìn? Ìyàwó alálùbáríkà, aya Adéọlá, ìyàwó alálùbáríkà lọ́dẹ ọkọ. Ó ti yẹ ẹ́ sìn. Màmá Olúwa dára sí mi, màmá Olúwa fẹ́ràn mi. Àwọn náà ń ṣọjọ́ ìbí lónìí jàre. Tán ní kí ní kó ní kí n rẹ̀ wá pé kó wá bá mi gba iyán àti ilá alásèpọ̀. Ó yá, dá mi lóhùn, dá mi lóhùn jọ.
Kò dáa káwé mọ́ gbóyàn.
Kí ló wá kẹ́ ẹ pẹ̀lú yẹn?
Ṣé táwẹ̀ ò bá táwẹ̀ bá gbòyìn ni ẹ̀ ní notification?
Ọmọ ìyá mi, fi notification lẹ̀. Mo sọ fún ẹ pé notification tèmi kò kú rí, torí pé kí ni nǹkan tèmi ń ṣe ni pé kí notification mi ṣáwà hàn, gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀, gbogbo tàtẹ̀nù bá ti wà.
Ok, ibo lẹ ti rí notification yẹn já mọ̀?
kémi máa mọ̀. Ṣó ti yẹ ẹ́ sìn? Adéọlá àti Linda Adex line, àwọn náà ní pé lọ́ fún mi ní notification yẹn náà ní kí n máa kí ìyá wa Àríkẹ́ Àdè yí pé long life and prosperity. Wọ́n ní kí n sọ fún wọn pé nǹkan kò ní ṣe wọ́n. Yusuf engineer, òun gan ní kí n máa kí wọn. Ó ti yẹ ẹ́ sìn. Súnmisọ́lá, òun náà ní kí n máa kí wọn. Gbọ́láhàn, ó ní kí n máa kí wọn, ní kí n sọ fún wọn pé nǹkan kan kò ní ṣe wọ́n. Gbẹ̀ngẹ́nẹ̀, òun gangan ní kí n máa kí wọn. Túnráyọ̀ ọmọ alálùbáríkà, òun náà ní kí n máa kí wọn. Ó ní kí n sọ fún wọn pé wọ́n á máa mọ̀ ṣe, ó ní nǹkan kò ní ṣe wọ́n, wọn ò ní ṣìṣe. Wo Àríkẹ́ Àdè, mọ́mì wa, ẹ máa pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, nǹkan kò ní ṣe yín o. Ẹwẹ́wẹ́ yín tó bẹ́ẹ̀ ṣe rẹwà yẹn, ó ti yé yín sìn, bẹ́ẹ̀ lẹ ṣe máa fine. Nǹkan kò ní ṣe yín, wọn ò ní dá sídìí sí yín lára, ẹ ní ṣìṣe, ẹ máa mọ̀ ṣe, ẹ ní ṣílẹ̀tẹ̀. Ó ti yé gbogbo nǹkan tẹ́ bá ti ń dáwọ́lé báyìí, a máa yọrí sí rere. Long life and prosperity. See you this year, mama. I will see you next year. Àwọn tó ní kí n máa kí Bámidélé Ayadi, aka Water H2O, òun náà ní kí n máa kí yín. Ó ní kí n sọ fún yín pé gbogbo nǹkan tẹ́ bá ti dáwọ́lé báyìí, a máa yọrí sí rere. Mọ́mí, ẹjọ́, mò ń bọ̀, máa rán ọmọdé wájú yín sí kẹ́ bá ń fún ní yán àti ó ti yé yín. Nǹkan kò ní ṣe yín, kò ní bàjẹ́ fún yín. Long life and prosperity.
Ó ti yé mi, títí ìṣìnà ẹ máa róúnjẹ yín.
Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ bí wà láyé, àwọn bí wà ń gbàlù wọ́n gbàjọ wọ́n sọ lọ́wọ́. Sọ́mọ́ náà bí ìlàlá ló bá rè kọ́. Ọmọ náà tó bá dàgbà, kí ló yẹ kó ṣe?